الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين. اللهم صل وسلم وبارك على سيدنا وحبيبنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. آمين. Adá ọpẹ́ fún Ọlọ́run, àlékún ìkẹ́ Ọlọ́run àti àlékún ìgẹ́ Ọlọ́run sí kó bá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ládàá sàlátù kó bá àwọn ará ilé ànábì, àwọn sahaba ànábì, Muhajirun, ansọ́rù, gbogbo àwọn tabi'un, àwọn tabi'un tabi'in àti àwọn imam mẹ́rẹ̀ẹ̀rin àtàwọn tí wọ́n kún wọn, tí wọ́n gbaṣẹ́ fáwọn, tí wọ́n gbaṣẹ́ fáwọn, tí wọ́n gbaṣẹ́ fáwọn Ànábì wa Muhammad. Ọlọ́run bá wa kẹ́ ẹnì kọ̀ọ̀kan wọn. Alátẹ̀rí àlùfáà àgbà Sheikh Alimi, àlékún ìyọ́nú rẹ̀ Ọlọ́run bá wa ṣe fún wọn, kẹ́ wọn sí. Bàbá wa ní àgbàjì bẹ́ẹ̀, bàbá lókè àgòdì, bàbá wa oníwàsí àgbáyé àgbárígìdómọ̀, bàbá àgbà ń sọ̀rọ̀ Sheikh Salati, àlùfáà wa àgbà láyé gbà mí, àtàwọn tàná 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 tá a jàlùbáríkà wọn bẹ́ẹ̀. Ọlọ́run bá wa kẹ́ ẹnì kọ̀ọ̀kan wọn. Àwọn tí wọ́n jẹ́ àwọn àrólé àti khalifa láàyè kọ̀ọ̀kan, àwọn àgbàlagbà lónìí, Ọlọ́run bá wa mú wọn lọ́wọ́, má dáyé wọn rú, má báyé wọn jẹ́ o, ọlá àwọn ẹni Ọlọ́run. Khasatan Maulana Sheikh Habibullah Adam Abdallah Ilori, babalágége, ìdùnnú gbogbo àwọn ẹni rere. Àlékún àláfíà Ọlọ́run bá wa ṣe fún babalágége tòní, àlékún àgbéga sí, àlékún mọ̀nsó ìmọ̀bọ̀ ṣe mọ̀nsó tó ọmọ sọ fáwọn ẹni ẹ lánàá, lónìí, lọ́la. Ọlọ́run má sọpọ̀ sí bẹ́ẹ̀ mọ́ láíláí fún babalágége tòní. La hawla wala quwwata illa billah. Gbogbo jàmá lọ́kùnrin àti lóbìnrin nítòsí àti ní òkèèrè tẹ́ ń wò wá, a kí yín pé Ọlọ́run jẹ́ kí ẹ mọ̀ wá dáadáa. Ní ìkàlẹ̀ àwọn àlùfáà wa àgbà, Samahatu Sheikh Alhaji Abdul Wasi' Salman Waliyullah Atayese Jakmel Asadul Waizin, ọmọ babalágége Abu Rayyan, àlékún àánú Ọlọ́run sí, Ọlọ́run bá wa ṣe fáwọn àlùfáà wa sí, àlékún àláfíà ara ti gbogbo ìgbà, tinú kásán, tinú omi, tinú ẹ̀jẹ̀, tinú gbogbo àláfíà ara, Ọlọ́run bá wa ṣàlékún ẹ̀sìn fún àwọn àlùfáà wa àgbà Atayese. Hayakumullah. Gbogbo àwọn ọmọ kéwútà ń bẹ níkàlẹ̀, Ọlọ́run kó ṣàlékún àlùbáríkà fún ẹnì kọ̀ọ̀kan wa, kó ṣàlékún mímọ̀ fún wa, kó wá ṣàlékún àgbọ́yẹ̀sì fẹ́ni kọ̀ọ̀kan wa sí. Akramakumullah, lọ́kùnrin àti lóbìnrin, lọ́mọdé àti lágbàlagbà tí à ń wò yín ní dédé àsìkò yìí, a fẹ́ gbọ́hùn sálámà yín sá. Hayyakumullah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi. Naam, ka'adatina al-ma'rufa, gẹ́gẹ́ bí ìṣe wa ní halqa wa ní Jakmali ní àyíntẹ́ bá ti wọlé, ẹ mú gègé àti ìwé dání láti tún kọ́ ẹ̀kọ́ mímọ̀ tuntun látẹnu ọmọ babalágége. Ẹ̀kọ́ tí a ń bá lọ òun ní nípa àdúnyá, nípa ayé tí àwọn àlùfáà àgbà táyé ṣe ń bá wa ṣàlàyé lérí ẹ̀ lọ pé ayé nǹkan àdẹ́tí ni, ká má kó lé ọkàn, bẹ́ẹ̀ ni ká má kó lé àyà, ká má kó lẹ́mìí, ká fà lọ bí pólíbàgì báyìí tá a lè sọ́lẹ̀ nígbàkigbà tá a bá ṣe tán àti kú omi ká lè mú nǹkan dé ọ̀dọ̀ Ọlọ́run. Hayakumullah. Ibi ẹ̀kọ́ tí ẹ̀ ń kọ́ wa nípa ayé òun náà ni a wà níbi kí a mú ayé kékeré, ká mọ̀ pé Ọlọ́run ní a máa ṣayé o, àmọ́ bá ṣe lè wù ká ṣayé tó, á lo ẹgbẹ̀lẹ́gbẹ̀ ń tá a bá lò láyé ní wájú Ọlọ́run. Ẹ̀ sì ń fi rinlẹ̀ fún wa pé ká má fi ayé, ká má rù lérí, ká má kó lọ́kàn, ká fà lọ́wọ́ báyìí, tá a lè sọ́ọ́lẹ̀ lẹ́ni táìmù tí a bá ṣe tán àti filẹ̀ ni. Ibi ẹ̀kọ́ náà ni àtúnwàsà kí ẹ bá wa tẹ̀síwájú bí ẹ̀kọ́ ká má yé kékeré, ká sì má kó ayé léyà. Ọlọ́run ní ká kó léyà, káwa náà lè dàbí àwọn ẹni tàná. Akramakumullah ọ̀sà lọ́jà rí pẹ́.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Àlékún ìkẹ́ Ọlọ́run, àlékún ìgẹ́ Ọlọ́run fún gbogbo àwọn ẹni Ọlọ́run. Ọlọ́run kó bá wa kẹ́ gbogbo àwọn ẹni rere.
Allahumma amin.
Bàbá wa Mudirul Markaz.
Adama Allahu hayatahu wa dawlatahu.
Ọlọ́run kó bá wa ṣọ́ bàbá.
Amin.
Ó tún máa kún wọn sí jù báyìí lọ.
Amin ya Allah.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Amin.
Bàbá Lágége, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ta ni Mudirul Markaz.
Hafidhahullahu wa ra'ah.
N ti ń dún lára bàbá ọgbọ́ ó ju ntẹ́yìn wò lọ.
Akramakumullah. Hayyakumullah. Tí ń dún lára wọn dáwọ́ lọ.
Àwọn ẹni Ọlọ́run ní ń dún lára wọn.
Masha Allah.
Àáfàá mi, ògùn ní ń dún lára ẹ̀.
La ilaha illallah.
Ọgbọ́.
Hayyakumullah.
Ìrìn àjò ní ń dún lára.
Àfáà mi.
Wáyé kọ́nà máa sí káṣàfi bẹ́yàn ti rí hàn yàn. Ẹ rí i pé ọ̀pọ̀ ẹni tẹ́ ń pè ní wòlíì, olúwo ni tí wọ́n ń pè ní wòlíì.
La ilaha illallah.
Kí mo pè é?
Olúwo èyí wá ń pè wòlíì.
Wòlíì.
Hayyakumullah.
Ó ti wá o. Látara ntẹ́lómi ti lọ lè terí bọ̀ torí pọ́fẹ́ hàn láàfa.
Allahu akbar.
Àti ntẹ́lómi lè terí bọ̀ torí pọ́fẹ́ jẹ́ number one láàfa.
La ilaha illallah.
Àti ntẹ́lómi lè terí bọ̀ tó kó wàhálà, ó kó rẹ̀ sínú wàhálà ayé, ó kó rẹ̀ sínú yọnu, ó kó rẹ̀ sínú ẹ̀jẹ̀, yóò máa san ẹ̀jẹ̀.
La ilaha illallah.
Ní ti torí kíni? Torí pé òun náà fẹ́ dé ipò one. Ọbẹ̀ kí wọ́n máa fi one kún tòun náà bí wọ́n ti fi kún ti bàbá Lágége pé 001.
La ilaha illallah. Òun náà fẹ́ jẹ́ 001.
Òun náà fẹ́ jẹ́ 01. Ó wá lọ lè wọ gbogbo ẹgbẹ́ wọkú wọ isa ńlá láṣẹ rẹ̀.
La ilaha illallah.
Láì máa wí pé ìbí ọjọ́ bíi ẹ gbọ́, bíbí ọjọ́ra wọn, ìpalẹ̀mọ́ bíbí ọjọ́ra wọn.
Hayyakumullah. Kìí. Hayyakumullah.
Ẹni wọ́n sunun ẹ̀ tí wọ́n palẹ̀mọ́ pé a fẹ́ sunun ẹ̀, irun tá a sì fẹ́ ní hablimina salihin.
Ẹni tá palẹ̀ mọ́dé.
Wọ́n palẹ̀mọ́ de.
Hayyakumullah.
Àbí ẹni tí wọ́n kàn sunun ẹ̀ sá ọgbọ́, òun náà wà lóun fẹ́ lépa bá ẹni tí wọ́n palẹ̀mọ́ sunun ẹ̀. Òun la fi pé kíkó wọ́n má dààmú rẹ̀. Ìbí ọjọ́ra wọn, ìsọnilókọ ọjọ́ra wọn.
Masha Allah.
Gẹ́gẹ́ bá a ti máa wí pé afáǹdásá láti àwọn ni wọ́n sọ bàbá Mudiru ní orúkọ.
Kò tí àfáǹdá, àsìkò tí wìláyà àfáǹdá ṣe ń jò lọ́wọ́, ń hàn tí lọ́wọ́ ńgbà náà.
Masha Allah.
Àsìkò ni wọ́n gbé baba Lágége, wọ́n sì tutù àlùbáríkà sí wọn la.
Allahu akbar.
Kátó wá sọ pé ibi tí bí ẹ ti ń bọ̀ wá látọ̀lẹ̀ dọ́lẹ̀.
Masha Allah.
Kátó wá pé Mawlana Sheikh Adam.
Rahimahullah.
So irú ẹni náà ó ṣòro kọlù. Ọba kọlù, ọ kọlù àwọn ẹni Ọlọ́run máa wọn lára.
Bẹ́ẹ̀ bá fẹ́ rí bí wọ́n kọ́.
Wọ́n palẹ̀ máa tolú ẹ̀ náà.
Allah. Àmọ́ kìí ṣe nǹkan ti bí.
Àwọn kẹta ti bí. So ẹni ọba fẹ́ rí bí wọn, àfi kó ṣe bí wọn.
Masha Allah.
Àfi kó ṣe nífẹ̀ẹ́ rú wọn.
Allahu akbar.
Bọ́ ọba tí wàá nífẹ̀ẹ́ baba Lágége, baba Mudiru, ọba tí nífẹ̀ẹ́ wọn, tinútinú rẹ, tọkàntọkàn rẹ, tí èsì fẹ́ tójú, tí èsì fẹ́ tówó.
Hafidhahullah.
Ẹlòmíà nífẹ̀ẹ́ baba Lágége, ó fẹ́ fi baba cash out. Ẹ̀yọ́ àníyàn rẹ̀ náà nù ni. Ọba tí wàá di wípé ọba wá rí bò míì tí ó tún ti cash out, ó ti yé ẹ̀rí pé lẹ́ẹ̀kan náà ni ó fi Yóò tún yá bàrá, ni ó fi bẹ́lẹ̀.
Yá bàrá.
Ó ti yé. Bẹ́ẹ̀ bá fẹ́ nífẹ̀ẹ́ baba Lágége, àfi kó fi gbogbo ẹ̀mí àtọkàn, kó ní wàláwù tí ó pé.
Masha Allah.
Ọgbọ́n.
Akramakumullah.
Torí méjì ní loyalty. Loyalty kan bẹ fake ni, loyalty kan bẹ original ni. Èyí tó jẹ́ original ni loyalty tó ní síyàn, ó ní lillahi wa li rasulihi.
Orí tọ́lọ́run àti tànábì.
Ẹ̀hẹ́n. Loyalty ẹlẹ́ẹ̀kejì ni pé ó ní nítorí nǹkan kan, bóyá ó fẹ́ fi wọ́n dìde, ó fẹ́ fi wọ́n nàró, àbí ó fẹ́ fi wọ́n ní followers, àbọ̀ ó fẹ́ fi wọ́n máa rí owó. Irú àwọn bẹ́ẹ̀ tí wọ́n bá ń tẹ̀lé baba Lágége, tí wọ́n ń tẹ̀lé wọn, tí wọ́n ń tẹ̀lé wọn, tí wọ́n bá yá bàrà, bẹ́ẹ̀ nìkan bá lè fi owó kan hijack wọn, wọ́n tẹ̀lé wọn tọ̀ lọ́lẹ́ kan náà. Lẹ́ẹ̀fì máa pe irú ẹni báwọn owó ní ń wá.
Masha Allah.
Àmọ́ gbogbo ẹni ó bá já sí wípé torí owó ní ń fi ń nífẹ̀ẹ́ baba Lágége, ọ̀gbọ́n, Bọ́ba ti ga táwọn èèyàn ń síjú wọn tó wọn náà ń ga bọ̀ wá, bọ́ba ti lè yí padà tí ìfẹ́ owó tọ́jọba lẹ́mìí rẹ̀ wọ́n bá ti darí ẹ̀, àbórí àwọn kan sẹ́ ẹ lérí padà kó lágbára ibi tí ń lọ rìn, yóò ṣe parí.
Àgbọ́yé sà. La ilaha illallah.
Falẹ̀ ìyá billah.
Àmín.
Àbí kéèyàn máa sọ́ra. Bàbá ní a máa ka yá dàdí àwọn tọ́jà kí baba Lágége ni wọ́n fi rí sọ, wọ́n ti dẹni tó parẹ́ ní sèǹtẹ́nì kan gbúrò wọn ọmọ yóò ká dàdí wọn ni.
La ilaha illallah. Bẹ́ẹ̀ ni bàbá.
Òun lá máa fi sọ fún gbogbo àwa tá a jẹ́ ọmọ kéwù baba Lágége, tá a dẹ̀ lóyà, tá a ń pe àpè mára loyalty mára wa, wípé ká sọ́ra níbi kí àwọn èèyàn fi owó tàn wá.
Masha Allah.
Ká sọ́ra níbi kí àwọn èèyàn fi ọ̀rọ̀ ẹnu tàn wá.
Masha Allah.
Ká sọ́ra níbi káwọn èèyàn fi nǹkan mèremère tàn wá.
Masha Allah.
Kò sí ń tẹ́dá kan lè fún ọ tó tó ń tọ́lọ́ ń fẹ́ fún ọ. Má nífẹ̀ẹ́ ṣé ká dá máa ń torí ipò ọ̀fẹ́ rí bákan. Wọ́n sá máa nífẹ̀ẹ́ wọn lọ́lọ́run lọ́mọ bó ti jẹ́.
Masha Allah.
Ọ̀gbọ́.
Akramakumullah.
Ọ̀kan nínú àwọn àfa ẹlẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ mi létí àkọọ́lẹ̀ rẹ̀ kan. Ọ̀gbọ́.
Na'am.
Wàmán yẹkunil gùrábù lahu dalilan.
Wa man yakun lahu dalilan.
Gùrábù. Ọlọ́run jẹ rántí ẹ̀. Man yakunil gùrábù lahu dalilan yamurru bihi ala jiyafil kilabi. Ẹ̀hẹ́, wọ́n rántí ẹ̀. Ala jiyafil kilabi.
Ala jiyafil kilabi.
Man yakunil gùrábù lahu dalilan. Kanakana kọ́ náà ń pè ní gùrábù. Kanakana yẹ òkú lòun máa jẹ. Kanakana yìí máa jẹ òkú nbẹ́tẹ̀ ni. Ọ̀gbọ́n ó ní mẹ́ńkọ́rọ̀ àbí kílẹ̀ máa pè téèyàn fi ti fi sàn kan. Kanakana àbí gúnugún, ó ti yé báwọn, òkú ní máa jẹ. Wọ́n á fẹ́ ọfẹ́ mánà, ọfẹ́ mánà dọ́dọ̀ Ọlọ́run, ọfẹ́ rin ojú ọ̀nà tó dáa. Gbàtọ́ wa mú ẹni tí ó mú ọrin ojú ọ̀nà, ó wá jẹ́ gùrà. Ẹni bá jẹ́ pé kanakana ni ó lọ lè béèrè ọ̀nà lọ́wọ́ ẹ̀ pé bó láàrin. Aláàjì yáfẹ́lẹ̀ kìlá.
Aláàjì yáfẹ́lẹ̀ kìlábi.
Ẹni bá mú kanakana ní olùtọ́sọ́nà pé òun ni ó fọ̀nà hàn mí, òun ni ó ju ọ̀nà tí rìn tí fi sọ síìdì fún mi, yamurru bihi aláàjì yáfẹ́lẹ̀ kìlá. Wọ́n bá fa lọ́wọ́ pé jẹ́ alọ́jí mú ọmọdà, òkú ń bẹ tí ajá ibẹ̀ ni ó mú ọ lọ tẹ́jọ́ máa jẹ.
La ilaha illallah.
Wọ́tọ́ ọba ń wá tó yẹ pé ayé tọ́ wà yìí, ọ̀fẹ́ lẹ́yìn, o sì fẹ́ diire, o sì fẹ́ sọ̀re, ọ̀fà àfà tí ọba ayé rẹ jẹ́, ọ̀fẹ́ ni tí ó mú ọ lọ lè kọlu ọgbà Ọlọ́run, o sì fà àfà tí ó mú ọ lọ, yóò mú ọ wọ ẹgbẹ́kẹ́gbẹ́, tí ó mú ọ wọ̀wọ̀ kú ọ, tí ó júwèé jẹkújẹ fún ọ, tí ó mú ọ rìnrìn kúrìn. Ọba yẹ pé ọba fẹ́ni tí ó mú ọ dé ọ̀dọ̀ Ọlọ́run tààrà.
Masha Allah.
Babalágége tòní, òun ni kọ́ lọ lè gbìyànjú àtijọ́.
Masha Allah. Hafidhahullah.
Àwọn ni kò gbìyànjú láti jọ. Bàbá tí lọ́ọ̀ fẹ́ jọ babalágége tòní, kò tí kò sínú sírí bàbá wa, àwọn bàbá Mudirul Markaz.
Hafidhahullah wa
Wọn àbá ń lé wípé a máa jẹjẹkújẹ, wọn àbá ń lé pé a máa lòlòkulò, wọn àbá ń lé pé a wọ ẹgbẹ́kẹ́gbẹ́, wọn àbá ń lé pé a lọ lè wọnú ẹgbẹ́ tí ọ̀dà.
Masha Allah.
Nítorí wọn bá ń lé, òun náà ni Ọlọ́run. Nítorí wọn bá ń lé, òun náà l'Al-Qur'an. Nítorí wọn bá ń lé, òun náà lànà Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bàbá wa ń tọ́ ọbẹ̀, ẹni ọba wa fẹ́ jásí wípé lóòótọ́ babalágége lọ fẹ́ tẹ̀lé, ọkọ̀ọ̀kọ́ lọ lè yọ ìfẹ́ owó kùnú ẹ̀mí rẹ̀ náà. Òun ní jẹ́ kí ìfẹ́ owó jọba nínú ayé rẹ̀. Ó sì yọ ìfẹ́ mọ fẹ́ gbayì ọyọ kùnú ẹ̀mí rẹ̀. Òun ní jẹ́ kó jẹ́ pé òun ní ó jọba nínú ayé rẹ̀.
Masha Allah.
Ó wá yọ ìfẹ́ mọ fẹ́ káwọn èèyàn mọ̀ mí, Kárí ayé, ah, mo fẹ́ káwọn èèyàn mọ̀ mí, èmi náà fẹ́ dà, mo fẹ́ dà bá wọ́n fẹ́ dológo tí wọ́n máa bọ̀ wá. Má wulẹ̀ béèrè ògo. Ọba ti tẹ̀ lólógo, wọn náà ti lógo.
Masha Allah.
Onídìí kọ́ máa dààmú ara rẹ̀ káàkiri. Ọba ti lè kò níwá, kò nídìí àwọn ẹsẹ̀, kò nídìí nǹkan kan. Wọ́n sá ti máa dákọ̀ bàbá Lágége. Ọba ti ń dákọ̀ bàbá Lágége, ó ti lógo already. Extraordinary ògo ló tún wá ní. Òní jẹ́ àwọn ògo 1G, ọgbọ unlimited G lógo rẹ̀ ó máa jẹ́.
Masha Allah.
Ẹ bó ti rí nù ni. Ọlọ́run mọ́sá wọlé àná Muhammad kó jáde bàbá Lágége pẹ́. Ọlọ́run àwọn ẹni Ọlọ́run àfi yìí kí gbogbo àwọn jàmáà táwọn wà ní gbogbo àyíká tí ń wò wá ní gbogbo ìgbà. Ẹ fi aago 4 la fi alukọ yìí sí ní torí ọgbọ́kọ́ sí nítorí torí àtúndì nǹkan tá a tún sí láago 5 ní ó ní bó ti jẹ́ lónìí, káwọn jàmáà má bínú sí wa. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ibi àbá ọ̀rọ̀ ayé dé.
Bẹ́ẹ̀ni.
Adúnìyà kọ́sìm.
Naam.
Ayé, àbí ká máa ṣàlàyé ẹ̀ fúnra wa, torí wípé tẹ́ ẹ bá wo láìpù tá à ń lò lónìí, àwọn èèyàn ti ru ayé yìí púpọ̀ jù. Ní wọ́n á mú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣiṣẹ́. Ayé wa ní kinní kan o, bọ́ ọba ti ń tẹ̀lé yòròyòrò tí ń bẹ́ nù rẹ̀, ọgbọ́ tọ́ ọba ti ń tẹ̀lé, yóò máa fà ọ́ kíní wọ́n máa yòròyòrò ayé máa sí ọ lójú lọ́yìn pé máa bọ̀ tọ́rọ̀ máa rá wọn tí yòròyòrò ayé ń bẹ lára wọn tí wọn náà lọ fẹ́ jọ. Wọ́n bá ti wá wọnú rẹ̀ tán, òun yìí náà ni ó gbé ọ, yóò ní wọn bọ̀ wá, yóò sì náwó sáyé pé èèyàn rí gbogbo ayé máa wò pé ah, ọ̀dọ̀ àwọn eléyìí láyé sẹ́kù sí. Òun náà ni ó tún wá là ọmọlẹ̀ làwọn èèyàn wá pé ayé rẹ̀ máa ti tún bàjẹ́ o.
Subhanallah.
Ayé yìí náà ni.
Allahu akbar.
Tẹ́ bá wá wo Alukur'an, a'udhu billahi minash shaitanir rajim, bismillahir rahmanir rahim, i'lamu annamal hayatu dunya wa mal hayatu dunya illa la'ibun wa lahwun wala darul akhiratu khairun lilladhina yattaquna afala ta'qilun.
بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
Súra wo nìyẹn? Súra wo?
سورة الأنعام.
Suratul aya wo mẹ́?
آية 32.
32.
وما الحياة الدنيا إلا لعب ولهو وللدار الآخرة خير للذين يتقون أفلا تعقلون.
Barakallahu fika.
وما الحياة الدنيا إلا لعب ولهو وللدار الآخرة خير للذين يتقون أفلا تعقلون.
Wa mal hayatu dunya, Ọlọ́run ní alhayatu dunya, ìsẹ̀mí ayé kò jẹ́ nǹkankan illa la'ibun wa lahwun, la'ibun wa lahwun, méjèèjì eré náà ni.
لعب
Àwa ẹni tí ń wá ayé kì í sí lọ́wọ́ nù. Ẹni tí máa ń wá kìyàmà ni ó ṣiṣẹ́.
إلا لعب
Ẹni tí ń wáyé kí ń ṣe lọ́wọ́, ẹni tí máa wáyé kìyàmọ̀ yóò kò mọ́sẹ́.
Kò máa ṣe eré ni.
وللدار الآخرة خير للذين يتقون أفلا تعقلون.
Alhayatu dunya, ilé ayé, ìsẹ̀mí ayé, illa la'ibun wa lahwun, eré lásán òun láyé. Ó rí wípé bọ́ọ̀lù tí a máa wò yẹn báyìí ní sẹ́ wọ́n ń play World Cup lọ́wọ́ báyìí. Àwọn kan ti ń já, Brazil ti já, àyè bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni bàbá.
Portugal náà já. Cristiano Ronaldo ó sunkún.
Goat.
Fernandes.
Bruno.
Bruno òun náà sunkún.
La ilaha illallah.
Kí ló pa wọn lẹ́kùn àbá?
Naam.
Kí ni ò fẹ́fọ́ wọn tí wọ́n fi sunkún? Ayé ni ò fẹ́fọ́ wọn lánàá.
La ilaha illallah.
Ayé ni ò fẹ́fọ́ Brazil. Ayé ló já Brazil. Ayé ló já Portugal.
Masha Allah.
Àwọn tí ń wíìnì, ayé ni ń wíìnì wọn ní wọn wíìnì ọ̀gbọ́.
Agbára wọn.
Ayé ni wọn wíìnì. Kí láyé tí ń bẹ lérí fídíò wọn náà ní bọ́ọ̀lù tí wọ́n gbé kalẹ̀.
Ayé ni bọ́ọ̀lù.
Bọ́ọ̀lù wọn láyé. Tẹ́ bá wọ lọ́dọ̀ àwọn geography, wọ́n ní ayé ó dà gẹ́gẹ́ bí bọ́ọ̀lù. Àyè bẹ́ẹ̀ kọ́ ni? Kàlíkùrà gẹ́gẹ́ bí bọ́ọ̀lù láyé rí. Èyìnbó wá rí bẹ́ẹ̀, èyìnbó wá ṣe bọ́ọ̀lù kalẹ̀ pé ṣé bẹ́ẹ̀ ni, ṣé bọ́ọ̀lù láyé ó ti rí nù ni in form of ball. Èyìnbó wá ṣe bọ́ọ̀lù kalẹ̀, wọ́n á tọ́ bá rí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ń wáyé, tẹ́ ẹ fẹ́ du ayé, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ láyé, tẹ́ ẹ fẹ́ káyé ó fẹ́ fọ yín, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ lo ayé, tẹ́ ẹ fẹ́ káyé ó gbé yín òkè, ayé mo gbé kalẹ̀ yìí, ẹ máa jà lórí ẹ̀.
La ilaha illallah. Ẹ máa lẹ́ra yín kí.
Gbogbo wọ́ọ̀dù pátá wọ́n wá papọ̀ ní World Cup, wọ́n wá gbé ayé kalẹ̀ sáàrin wọn, òun ni bọ́ọ̀lù. Ẹ máa wá gbá síra yín.
Allahu akbar.
Ẹ ń gbá síra yín, tẹ́ ẹ bá ti lè gbá wọnú létí ọwọ́ tọ́lọ́ wọn ò ní wọ́n rí dá padà fún yín. Ayé wà lọ́dọ̀ yín nù.
Ayé fẹ́fọ̀ tiwọn.
Ayé fẹ́fọ̀ yín nù ni. Àwọn tí wọn ò rí gbá, àwọn tó gbá wọnú ilé wọn, ọgbọ́n, tí wọn ò rí gò jẹ, ọgbọ́n, ayé ọ̀dà gírèdì tí wọn nù.
Naam. Naam. La ilaha illallah. Àwọn tó jẹ kó upgrade tiwọn.
Upgrade àwọn tó jẹ gò, ọ̀dà gírèdì àwọn kankan. Àtẹni kíní tó sun kúkú lórí fídì, àtẹni ọ̀rẹ́ ni kúkú lórí fídì, ayé yìí kan náà lọ́dọ̀ àwọn àmì yìí.
La ilaha illallah.
Òun lọ́ fáwọn kan dùnú, àwọn dùn lọlé. Òun lọ́ fáwọn kan ní bànújẹ́, àwọn bànújẹ́ lọlé. Tẹ́ bá wò dáadáa, ayé ọ̀hún, bọ́ọ̀lù tí ń bẹ láàrin fídì, òun lọ sọ àwọn tí ń gbà, yóò sọ wọn di mílíọ̀nìyà, yóò sọ wọn di bílíọ̀nìyà, yóò sọ wọn di tìlọ́nìyà. Òun lọ sọ wọn dolówó àtà débi wípé ẹlòmíì bẹ́ẹ̀ lówó ju president ìlú mi lọ nínú àwọn tí ń play bọ́ọ̀lù.
Kọ́sìm tó fi wá máa pé ayé yẹ̀yẹ́, ayé tó sọ Ronaldo di kọ̀kàntìbùníà, tó sọ Messi di olówó ńláńlá tẹ́nì kan fẹ́ tó, ayé tó gbé àwọn méjèèjì yìí sókè tó ń nàró Messi àti Ronaldo, tó fi jásí pé kọ́dẹ̀ ní tí èwo bọ́ọ̀lù wọ́n máa pẹ́ nìkan mẹ́ tí wọ́n ń pè Messi, kọ́dẹ̀ ní tí èwo bọ́ọ̀lù máa pẹ́ nìkan mẹ́ tí wọ́n ń pè Ronaldo. Àwọn méjèèjì ni ọ̀nà àrò ayé wọn láti ń tó lé lọ́gbọ̀n ọdún lónìí. Ọ̀gbọ́n, Ronaldo is 41 years, Messi is bóyá 39 àbí nǹkan ní ọ̀jẹ̀, àbí nǹkan lòun lọ́jẹ̀.
41.
Ẹ wá wò kàtà lọ́nà àrò wọn.
Ayé.
Ayé kí lọ́ wá nàró wọn nú ayé ọ̀hún? Òun ní bọ́ọ̀lù yẹn gan lọ́nà àrò wọn o. Wọ́n gbé sínú fídíò òun lọ́nà àrò wọn, ayé bẹ́ẹ̀ kọ́? Bọ́ọ̀lù ọ̀hún tó wá nàró wọn àyí tó sọ wọ́n dé èèyàn ńlá tí gbogbo ayé wọn tó sọ wọ́n dolówó, èló ni wọ́n ń ta bọ́ọ̀lù ọ̀hún?
Masha Allah.
Ọ̀gbọ́n.
Masha Allah. Ó tó $1,000.
Ó tó $1,000 ní bọ́ọ̀lù tó wà lérí fídì tí wọ́n jọ ń sá káàkiri lórí ẹ̀. Bọ́ọ̀lù tó sọ wọ́n dé èèyàn ńlá, tó sọ wọ́n dẹni tí wọ́n gba góòdì, wọ́n gba góòdì sọ́rùn, wọ́n gba góòdì sẹ́sẹ̀, ayé bẹ́ẹ̀ kọ́? Wọ́n gba sílé, wọ́n gba gbogbo àwọ́dù ayé. Bọ́ọ̀lù ọ̀hún tá a wá wí tó sọ wọ́n di nǹkan yìí, kí ni wọ́n ń bẹ nínú bọ́ọ̀lù ọ̀hún náà? Atẹ́gùn ní bẹ́ẹ̀ tẹ́ ń já sí pé atẹ́gùn òun ní ń sọ wọ́n dé èèyàn láti wá máa wí pé gbogbo ayé tá a wá wà yìí náà, gbogbo ń tá a pa afẹ́ dà láyé, atẹ́gùn ní gbogbo ẹ̀.
فما الحياة الدنيا إلا لعب ولهو.
Atẹ́gùn ní ń gbé wa níyì láyé. Kí ni wọ́n ní gbé wa níyì?
Atẹ́gùn ní gbé wa. Wọ́n là ń lò yìí.
Òun náà là ń lò yìí.
Atẹ́gùn náà ni.
Òun ló jẹ́ gbogbo ayé ọmọ àríwá, atẹ́gùn ni. Atẹ́gùn ọ̀hún ní ń bẹ lára pléènì tí ń gbé wa lọ tá à ń jẹ gbádùn lókè. Atẹ́gùn ni. Atẹ́gùn ní ń bẹ lórí omi, torí omi òun ṣíìpù tí ń lọ ni ó ti bá wọn. Atẹ́gùn tí ń bẹ lára omi ní ń gbé lọ. Ń gbọ́ wá yá, tá a bá fẹ́ bára wa sọ̀rọ̀ nísìnyí, atẹ́gùn láyé bára wa sọ̀rọ̀. Ó tún wá di wípé a bá tún náwó lónìí, ayé ọba tó ní pátẹ́gùn là tún náwó. Bí wọ́n bá send 1 million sí ọ nísìn lérí àkáǹtì rẹ̀, báyìí ni mo ti send 1 million sí o, lè rí 1 million, ò lè fojú rí nọ́mbà lásán lórí atẹ́gùn lọ́gbà lọ́dọ̀ rẹ̀, kò ní jẹ́ káàṣì. Ok, ìwọ náà tún wá fẹ́ rajà lọ́dọ̀ ẹnìkan, ó fẹ́ ra sọ, ó ti gba sọ tọ́ rà, ìjẹ́ kó fún tọ̀hún lówó, lọ́ba ní ó send kíní àkáǹtì nọ́mbà, lọ́ba send ẹ̀ sí, lọ́ba lówó ti wọlé, owó tí ò fojú rí.
Gbàtẹ́gùn wọlé.
Ọgbà atẹ́gùn wọlé. Ó wá di pé atẹ́gùn ni tó kù tí ń kọ̀ǹtró wa kọ́sì. Atẹ́gùn wa rè ń tí máa tán ni.
Masha Allah.
Ibi tá à ń lọ nù ni bí máa tán, bí kì í tán. Gáàsì tẹ́ ń lò nulẹ̀, ìtàn àbí ọ̀tàn?
Ìtàn.
Atẹ́gùn ni mẹ́mẹ́. Owó tà ń ná, ìtàn àbí ọ̀tàn?
Ìtàn.
Atẹ́gùn ni mẹ́mẹ́. Atẹ́gùn ni tí ó kú yóò fẹ́ sí ọ yíyà yẹn tó lè fẹ́ sẹ́lómi.
Masha Allah.
Bọ́ bá mówó lọ́wọ́ nísìnyí, bọ́ bá fẹ́ ra nǹkan, ó fún àfáà yìí, àfáà tó fún yìí náà, òun náà ó tún fẹ́ lómi. Ẹni tó fún òun náà ó tún ná fẹ́ lómi. Atẹ́gùn ni ó máa gbé kí nísìnyí owó òun ó de Kánò yìí. Èsì ni ó kó Kánò tí ó dé Mẹ̀dúgùrì yìí, ó lè wá kó láti ilẹ̀ Haúsá, the same owó òun náà ni yóò yìí tún délẹ̀ Yíbò.
Ẹnu sí.
Lẹ́nu òsínà yóò máa wá, yóò máa káàkiri. Nígbà tí owó ò ní sinmi, owó tà náà ò ní sinmi, owó tí ń bẹ lérí àkáǹtì náà, òun náà ò sinmi, kò bẹ̀rẹ̀ lórí òróró, yóò máa ṣe ẹni ó ní ibi kó wọn tún kọ́nà kó transfer rẹ̀ sẹ́lòmíì kí gba nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ ń tọ̀.
Kó tún náà.
Nígbà àwọn tí wá ní sinmi, definitely gbogbo ẹni wọ́n bá já sí wípé ayé yìí lòun náà bá ń wá, òun náà ò ní ní sinmi.
وما الحياة الدنيا إلا
Ọgbẹ́ni tí ń wáyé ò ní ní sinmi.
Torí ayé tó wá kò ní sinmi.
Ayé tó wá náà ò ní sinmi. Ayé
وللدار الآخرة خير للذين يتقون أفلا تعقلون.
Yóò dáa fún àfáà yìí. Ayé ò ní sinmi.
Masha Allah.
Ẹ máa rìn kiri, ayé máa rìn kiri, bówó tí ń rìn kiri, òun náà láyé rìn kiri. Tán bá wá ń pè yàn láyé lágbájá, ọwọ́ ayé ọ̀rá yé lò, kí ni wọ́n fi wí ẹ̀ lọ́dọ̀ wa? Owó ni wọ́n fi sọ bẹ́ẹ̀.
Masha Allah. Bẹ́ẹ̀ni.
Ọ̀gbọ́ wàlẹ́ alukóyà bẹ́ẹ̀ yẹn bá gbé sínú mìsánù lẹ́ akìl, tó bá gbé síbẹ̀ wà mìsánù nàkìl, tó bá gbé síbi nàkìlù, tó sì gbé síbi àkàlì, ó padà mà wípé ẹni tó lówó táyọ̀ pé ayé fífọ rẹ̀, ayé òfífọ rẹ̀, ayé jàǹbá rẹ̀ ni. Ẹni ọlọ́lá, ayé òfífọ rẹ̀, ayé jàǹbá ẹ̀ ni. Ẹni ó ní mèremère ayé, ayé òfífọ rẹ̀, ayé jàǹbá ẹ̀ ni. Ẹni ayé fífọ, òun lẹni tó bá níbẹ̀rù Ọlọ́run.
Allahu akbar.
Òun tọ̀ òun láyé fífọ̀, toró ń tọ̀ òun ní orí nǹkan gbé lọ́dọ̀ Ọlọ́run. Òun ló fi pé wala darul akhirah khairun lilladhina yattaquna afala wa mal hayatu dunya illa la'ibun. Ẹ mà pé eré tá à ń ṣe láyé yẹn, ẹ wo bí wọ́n ti ń sáré kiri lérí fíìdì.
إلا لعب
Ẹ wàhálà.
Tí èsè kékeré.
Ìyálà ya eré tí pílẹ̀yà wọn máa sá, wọ́n sì máa gbára wọn gbì, wọ́n máa fò ókè, wọ́n máa jẹra mọ́lẹ̀. Goli ó fò, yóò na gbogbo ọwọ́ rẹ̀ tán báyìí. Ọ̀gbọ́ torí pé kò fẹ́ ká yọ jẹ òun ló fẹ́ jẹ ayé.
Ẹni tó náà fẹ́ jẹ.
Ẹni òun náà fẹ́ jẹ, òun náà máa yóò ṣe máa dẹ́sẹ̀ dé pẹ̀lú gbogbo agbára, yóò fò ókè, yóò fẹ́ nọ́ọ̀dì, yóò ṣe wàhálà, yóò làágùn láàrin 2 hours pé òun sáfẹ́ jayé.
Pẹ̀lú gbogbo
Ẹni wọn fẹ́ jayé lára rẹ̀, ó ní òní jẹ mímá yé mi méjì. Wọ́n máa wá dààmú. Wàhálà tí ń bẹ ń bi ayé nìyẹn. Wàlá darul akhirah khairun lilladhina yattaqun. Wàlá darul akhirah, adarul akhirah, ilé ọ̀run ni, khairun, òun ló lóore fún wa. Àmẹ́ni tí àlìkì àmà yẹn tí ó fẹ́ fọ́, Ẹni ayé ò fẹ́ fọ òun náà ní lílẹ́dì iná yattaqun àfàlà. Gbogbo ẹni wọ́n bá bẹ̀rù Ọlọ́run lálùkìyàmọ̀ fẹ́ fọ.
Allahu akbar.
Òun náà lálùkìyàmọ̀, alùkìyàmọ̀ ló lóore, alùkìyàmọ̀ ló dá o, ayé ọ̀dà, àmọ́ kò sẹ́ni wọ́n fẹ́ lálùkìyàmọ̀.
Hayyakumullah.
Ọlọ́run wa ní afala taqilun. Ọ̀rọ̀ méjì tí mo sọ yìí, ẹ̀ sí làákàyè kẹ́ gbé yẹ̀wò ni, kẹ́ lọ lè fi máa pé kò sí nǹkan kan nú ayé. Ọmọ àwọn yóò máa rò pé ọ̀rẹ́ wa láyé ni, ayé sọ̀rẹ́ wa. Ibi táyé sí sọ̀rẹ́ wa ni pé gbogbo ń tọ́ olówó fẹ́ ní láyé ló ti ní, o ti ní lówó, o ti ní gbogbo nǹkan, gbogbo nǹkan ti dáa fún ọ, gbogbo ayé ń pé sọ̀dọ̀ rẹ, sọ̀rẹ́ rẹ ló tún padà wá jàǹbá rẹ. Ọgbọ́ ọ padà jàǹbá rẹ, ńgbò kó gbogbo ẹ̀jọ́ tán, tó ṣe gbogbo ẹ̀ tán, tí gbogbo ẹ̀ dáa fún tán, ó ti yé wa, ikú sì dé, ó sì mú tọ̀ lọ, ọ wá mú un lọ, gbogbo wàhálà tó ṣe wá di tẹni ẹlẹ́ni, sáyé wá, ayé wá ṣe dáa fún un.
Allah.
Ọgbọ́ la fi gbọ́dọ̀ ní pé gbogbo wa, ẹni Ọlọ́run bá darí ayé sọ́dọ̀ rẹ̀, kọ́gbà àmọ́ kọ́márì àbá rẹ̀ mọ́ níwọ̀n, kọ́márì àbẹ̀ mọ́ níwọ̀n, kò sí welcome púpọ̀.
Akramakumullah. Ó kì í mọ níwọ̀n.
Ó kì í mọ́ níwọ̀n, kọ́ wa tara ntọ́lọ́run ṣe fún wọn fi alkiyama.
Allahu akbar.
Ẹni tí ọba wa ti ṣe fún ọgbọ́, kọ́ máa wá sáré pé òun fẹ́ dàbí ẹni ó ti ṣe fún, má sáré rẹ̀, jọlọ́run ó pe ní tiẹ̀ fún rẹ̀.
Wọ́n lè kí.
Bọ́lá ẹ̀kọ́ lọ́ba pe ayé ń tiẹ̀ fún rárá rẹ̀, kò sí bó ṣe lè wò rí ọ jẹjú ayé, bóun ni ó ṣe jẹjú ẹ̀, ọ na níbi táyé ìfẹ́ kọ́ náà sí. Ayé kì í fẹ́ ọlá, kì í fẹ́ kọ́ náà sọ́dọ̀ Ọlọ́run, ọlá kan kì í fẹ́ kọ́ náà sọ́dọ̀ Ọlọ́run, yóò fẹ́ ọ náà síbi saharatul hayati dunya.
Ìbàjẹ́.
Yóò fẹ́ ọ náà síbi ìbàjẹ́ ni dírẹ́sìn láyé.
Dressing.
Ọgbọ́.
Naam.
Ọlọ́run gbọ́, Ọlọ́run dá ayé, ó wá dírẹ́sì rẹ̀ pẹ̀lú àwọn nǹkan tí ó sojú lọ́yìn. Ń gbọ́ ọ̀dà kìyàmà, ó wá dírẹ́sì rẹ̀ pẹ̀lú àwọn nǹkan tó kàn ọkọ̀. Ọba fẹ́ràn kìyàmà, tó fẹ́ràn àlìjẹ́nà, tó fẹ́ kálí àlìkìyàmà rẹ̀ ọ̀dà, ọ̀fẹ́ wà àlìjẹ́nà, àwọn nǹkan tó jẹ́ bíi mùsíbà, bíi àgbákò, bíi wàhálà, bíi nǹkan kan, àwọn nǹkan tó kàn rẹ̀ ọmọ akọ̀ tó ní fẹ́ lọ́mọ pàdé. Àwọn tó yẹ pé ayé yìí ni ayé yìí lọ́run wá, ọ̀fẹ́ lọ́run, àwọn nǹkan tó sojú lọ́yìn tó dáa, tó dáa, tó dáa lọ́mọ pàdé. Ọlọ́run wá ṣe é bẹ́ẹ̀ fáwọn ẹni ẹ̀, àwọn ẹni rẹ̀. Bọ́lọ́run bá wá darí ayé sọ́dọ̀ wọn báyìí, wọ́n bá wá darí ẹ̀ sọ́dọ̀ wọn láì jẹ́ pé àwọn ni wọ́n wá, wọ́n bá wá darí ẹ̀ sọ́dọ̀ wọn, àwọn ti mọ̀ wípé èṣù kan ni àgbákò kan lọ́lọ́run darí sọ́wọ́n, wọ́n wàá gbìyànjú bóun ni wọ́n ti ná síbi tí wọ́n ti kó yọnu Ọlọ́run.
Masha Allah.
Ok, kí ẹni tí ń wá ayé kọ́ wa níwọ̀n, kọ́ wa níwọ̀n bá ok lọ́kàn nú àwọn àfa ó ní ìzámù tahana dùnìyà làbíbù.
Ìdámútàhánà dùnìyẹ.
Làbíbù.
Takashafat.
Ẹni tó jẹ́ ńlá káyì tọ́jọ́ lọ́gbọ́n, ìzámù tahana dùnìyà, wọ́n bá tẹ́sítì ayé wò tó wò yẹ sáyé dáadáa, takashafat lahu ani aduwwin fi libasi sadiqi.
ثياب صديق.
Takashafat lahu, yọ wá hàn sí òǹtọ̀ ẹni ọba nílà káyì, ani aduwwi, yọ pọ̀ pé ayé ọ̀tá àwọn láyé, fi siyabi sadiqi, àmọ́ aṣọ tí ń bẹ lọ́rùn rẹ̀, aṣọ rẹ̀ òun ni, ojú ọ̀rẹ́ ni ó gbé wá, ó ti yé bá, aṣọ ọ̀rẹ́ ni ọwọ́, aṣọ olólùfẹ́ ni ọwọ́ wàlẹ́ àlùkù wa, tọ́ bá ti rò pọ̀ rẹ̀ ni tọ́ bá tó di máa tọ́ wà máa takashafat lahu ani adu
Takashafat lahu àní àdúwẹ̀.
Yọ padà, ọ padà bá Ọ padà bá ayé òun wípé ọ̀tá rẹ̀ ló ń pè lọ́rẹ̀.
Bí sadiq.
Gbogbo ẹni bá ń pè ayé ọ̀rẹ́ òun ni, ọ̀rẹ́ òun ni, kọ́lọ̀ yé gbà wípé ọ̀tá ni fún un.
Allahu akbar.
Tọ́ra ayé ò ní fẹ́, ayé ò ní jí ọ̀rán tí yòròyòrò ayé tó bá ti pọ̀jù fẹ́ dà, ò ní jí ọ̀rán tí àlùkìyàmà. Àbí kó mú wa ma níwọ̀n kí wọ́n tó o sì tí ní ẹlòmíì nítorí pé òun fẹ́ ní ayé ọ̀hún, nítorí wá ń wá kẹ́ni tó ti láyé káyé òun ọbọ̀ lọ́wọ́ rẹ̀ kó di tòun. Alẹ́ ni tí ń bẹ lọ́wọ́ rẹ̀ gan, aníṣòro ní ń bẹ lọ́wọ́ ẹ̀, àdánwò ní ń bẹ lọ́wọ́ ẹ̀, àdánwò ọ̀hún ni wọ́n tún wá ń wá lò tún wá ń wá kó tún bọ́ lọ́wọ́ ń tọ̀ nǹkan máa bọ̀ wá dọ̀tí ẹ̀. Òun lọ́ba tẹ́lómi òfin máa retí kọ́ bàjẹ́ fẹ́ ni ọ̀dà fún ẹni ó ti ga, òun retí kọ́ bàjẹ́ fún. Kí lóun retí kọ́ bàjẹ́ fún sí? Gíga tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ni gan àdánwò ni fún.
Masha Allah.
Wọ́n wá ń fẹ́ kọ́ bọ́ lọ́wọ́ tiẹ̀ kọ́ máa bọ̀ wá dọ̀tí ẹ̀. Bẹ́ẹ̀ bá bá ṣe tìbárù ayé, bá ṣe tiẹ̀ sáàmù fáyé, ọba pé ọ̀tá rẹ̀ ni tó wọṣọ rẹ̀.
Masha Allah.
Ọ̀tá rẹ̀ láyé, ó wá wọ aṣọ rẹ̀.
Àkàrà àwọn ọkùnrin la nípa ayé, ìbéèrè méjì kan jẹyọ mbẹ.
Náà. Náà.
A máa ń pòwe kan pé wọ́n ní ẹni tí ayé ò bá yẹ, ọ̀run ò lè yẹ. Ṣé lóòótọ́ ni? Èyí ò kan ẹnìkan ló wá béèrè ilé àná, ó dàbí bí àsìkò ìlànà náà níbi aago 5 akálà sáré tán. Ó láfa àkàlọ́ wíbẹ̀ fún un pé àfáà yìí ọtí kéwú tó fẹ́ dèèyàn láyé. Ó ló gbà wọn lọ́mọ báyìí. Ó wá ní jẹ́ wíbára kan pé adúníyá mamlu àtúnbẹ́ àníwá ẹ̀rọ sáyà, pé láì sí tóun sọ yọ ọ̀rẹ́ dàáfà táyó mọ́ ọ̀rẹ́ dèèyàn láláyé, àfi ọ̀sẹ̀ ń tọ́lọ̀ ọba àlekè ọlá ní àmọ́ sí díẹ̀ lọ tó lè dèèyàn láyé. Ló fi wá sọ pé àdúníyá Àtúnbẹ́ àníwá ẹ̀rọ sáyà.
Mamlu'a.
Ó ní orí ìbára tó gbélé wò lọ́wọ́ nù.
Bẹ́ẹ̀ ni.
Sọ fẹ́ dá àfà láyé, ọ̀fẹ́ dèèyàn láyé tí wọ́n sì mọ̀ kìí sáfà nulẹ̀ àfà gẹ́gẹ́. Ó ní ọ̀sùn mọ́ ọ̀fẹ́ ẹ̀dáláwo, ọ̀fẹ́ ẹ̀dẹ́lẹ́bọ kọ́ tó lè dèèyàn láyé.
Méjì ni. Alákọ̀ọ́kọ́ ń bẹ ni pé àwọn kan níbẹ̀ ọba láyé kò ní lọ́rùn.
Pé táyò bá yẹ.
Ẹni táyé ọba yẹ.
Àlìkìyàmù ni yẹ.
Àlùkìyàmẹ́ ayé yẹ, ayé yẹ àwọn ẹni rè, ẹni ọba níbẹ̀rù Ọlọ́run láyé yẹ.
Káàfin bá.
Ìtumọ̀ ẹni táyé ọba yẹ, ó sì gbọ́ ni kọ̀mọ̀túmẹ̀. Ẹni ayé ọba yẹ, àlùkìyàmù lè yẹ. Ayé yẹ àfáà lími àbí ọ̀yà àfáà lími?
Ó yẹ wọn o.
Mọ́tò mélòó wọn fi kalẹ̀?
Masha Allah.
Ọgbọ́.
Àkàrà àwọn Bẹ́ẹ̀ni.
Wọn lẹni táyé ọba yẹ, ọ̀run ò lè yẹ. Ayé yẹ síwá lími àbí ọ̀yẹ síwá lími?
Ó yẹ wọn dáadáa.
Ta ni gbogbo wọn jà lùbáríkà wọn lónìí?
Sheikh Alimi.
Ẹ bá mọ́tò àmọ́tò síwá lími dà. Sẹ́lẹ̀ ni tó wí ẹni táyé ọba yẹ, ọ̀run ò lè yẹ, kò gbọ́ Yorùbá, kò sì gbọ́ Ọlọ́run yé.
Ọ̀wá máa tí wọ́n ń pè ní káyé ọyẹ̀yàn. Owó lòun ka ayé kún, ó rò pé káyé ọyẹ ni lówó. Ọgbọ́.
Àgbọ́yé sà.
Báyìí ní sèé àsìkò òṣèlú làwà yìí nìsín, gbogbo àwọn olóṣèlú ti dìde, wọn kálukú tó ń sáré kí báwo làwọn ó ṣe jòkó lérí àga kan rẹ̀ ayé bẹ̀kọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Ó rí pé ìdààmú bẹ́ẹ̀, wọ́n dààmú ara wọn fá, wọ́n rìn, wọ́n ṣe mítìnì òru, wọ́n ṣe mítìnì ọ̀sán, gbogbo bí ni wọ́n máa káàkiri. Àmọ́ àwọn ẹni Ọlọ́run tán jẹ́ ní eré, àwọn sì wà nù yàrá tí wọ́n kú ń bẹ̀ tán ṣe tẹ̀sùbá. Ọ̀gbọ́.
Àgbọ́yé sà.
Wọ́n ṣe kíni?
Wọ́n fa tẹ̀sùbá.
Àwọn fa tẹ̀sùbá. Kí làwọn wá? Wọn làwọn wá ayé, àkìyàmọ̀ làwọn wá. Níjọ wọn bá wá kú, ẹ wà lólówó ńláńlá níbi sáré ibi òkú wọn. Òun lọ́fà ń jọ sí Adama kú, ìbá àwọn Abíọ́lá, ìbá Abíọ́lá gbé ó gbé òkú sí Adam.
Àwọn táyé yẹnu.
Níjọ sí Yàyà kú, ṣebí di àgbẹ̀ gbẹ́ sáré, ìmọ̀ wà mẹ́ 95, mọ̀ wà mẹ́ jọ́nà Abátúndé di àgbẹ̀ aṣọ white lọ́wọ́. Bàbá wa yìí aláyà àkọ́kọ́ dámádà mi lọrin, wọn bẹnu àwọn tó gbé séwù Yàyà.
Rahimahumullah.
Tara ayé wa yẹ báwọn. Kọ́sìm.
Rahimahumullah.
Ẹni ayé ọba yẹ, alkiyamu lè yẹ. Olùbẹ̀rù Ọlọ́run òun láyé yẹ.
Masha Allah.
Òun láyé yẹ. Ẹlẹ́ẹ̀kejì, òun tó ní àdúnyà mamulu àtúnbẹ̀ rasaya bí ànúwá ìrasaya.
Àdúnìyà. Ó tó lè dèyàn láyé, ọ̀fẹ́ ẹ̀sìn tọ́lọ́run ní a mọ̀ sí.
Ètùkùtù kéwú ló tú.
Ọjọ́ ẹ̀kọ́.
Násì tó mú wá dáa, ọgbọ́, násì tó mú wá dáa, àmọ́ tukutu ló kú ọkà nù tíra ní kọ̀mọ̀túmẹ̀. Ẹ gbọ́, àdúnyà òun lòun wá fi ń ṣe wá sí fẹ́ni ẹ̀ṣẹ̀ dárí ilé kéwú pétọ̀. Ó ti kéwú tán, bọ́ bá fẹ́ lo kéwú rẹ tó fẹ́ lílò tí wọn náà fẹ́ hàn láyé, tó fẹ́ jẹ́yàn láyé nídìí ìjà àfa tó fẹ́ kí wọ́n mọ̀ ọ́ pa àfa ní ọ́, àbíkọ́ ọlọ́lẹ̀ mú ẹbọ díẹ̀ máa wo, àbíkọ́ ọbẹ̀ ọwọ́ wa kú wa díẹ̀ wo, wọ́n bá wà wá kú wa díẹ̀ tí wọ́n padà wá balance, àwọn balance yẹn ńgbà tó bá yá ni ẹni ó kéwú àdúnyà. Báwọn àfa pátárò àdágbà bá já ni wọn ò ní jìyà tó bá wọn. Àwọn bá kùnbúrí karatu, àfa ọmọ híyà, àfa mi masa, ọgbọ́n, àfa alábìdún, àwọn àbáwọn ọ̀já ni lẹ́nu rẹ̀ ní wíbẹ̀ ọwọ́ á rí òun ra wọn pé òun lòun já, torí pé òun ti já sínú ayé ọlá táwọn bàbá òun lò, òun lò gbogbo tí ń bẹ lọ́wọ́ rẹ̀ tí ń pè lọ́wọ́ àwọn rasaya ni. Torí òun ni ó kópa àwọn bá tí òun ní jí ó bá Ọlọ́run dáadáa. Òun ni pé àdúnyá ayé, gbogbo ayé mamulu àtúbẹ̀ rasaya bí àdúrà ìrasaya, gbogbo ọlá tẹ̀ ń wá ń bẹ rasaya ni gbogbo ẹ̀. Ẹni ọba lè wá Ọlọ́run nìkan ní ọ̀là nínú rasaya ni. Ìtumọ̀ akéwù nù. Òun wá lè tu lódì fún ọmọ akéwù kó wọn máa ọtún fẹ́ kọ́ máa wá rasaya kí ọmọ akéwù yòówù tó bá gbọ́nú ẹ̀ lẹ́nu àfa kan kọ́ má tẹ̀lé o, tó rasaya ní bẹ lọ́wọ́ àfa òun, kọ́ má tó wá kó rasaya bá òun náà.
Àmọ́ n tó sọ yìí, ó yẹ kí analyse òun náà pé ṣé lóòótọ́ ni pé bẹ́ẹ̀ yóò bá ti sún mẹ́bọ kò lè dàfà láyé lóòótọ́? Èèyàn lè dàfà plainly láì lo kankan tọ́lọ́wọ̀n ọ̀fẹ́. Èèyàn láyé plainly.
Gbogbo àwọn àfa tí wọ́n ti lọ tó yẹ pé àwọn náà ṣiṣẹ́ táwa ń jẹ kalẹ̀, tòun tí bá a ti lọ́lá tó ní gbogbo ẹ̀ tó ní sìn, a lè dákọ̀ ara wa nìkan fáwọn èèyàn kí wọ́n recognize wa, àbí ká dákọ̀ àwọn tó bí wa. Ìwọ dákọ̀ ara rẹ níta pé èmi individual, wọn ò ní recognize ẹ, àbí kọ́ dákọ̀ àwọn afáǹdà, àbí kọ́ dákọ̀ àwọn àfa ọmọ yíyà, àfa àmà gbogbo àwọn àfa jọ́ngọ́lọ̀ gàgà dákọ̀ wọn.
Lágbájá.
Àwọn alábàdàkọ̀ wọn ni wọ́n fi welcome wa pé àwọn ọmọ àwọn àgbàlagbà. Wọ́n ṣe ń pè wá lọ́mọ àwọn àgbàlagbà tí wọ́n respect àwọn àgbàlagbà mọ́ wa la. Àwọn tán respect mọ́ wa la, kí ni wọ́n ní? Omi ìkúnnú wọn tẹ pé yàrá kan ti ń gbé nínú ebútú wọn náà ló kù sí. Ọgbọ́. Ok, a lè dá orúkọ wa jẹ́ nìkan fúnra wa. Báwa bá yẹ ara àwọn ọmọ Sheikh Adam, ilé mélòó nílé Sheikh Adam, mọ́tò mélòó mọ́tò wọn. Ọgbọ́. Báwa ọba sì dákọ wọn tí ọba só kọ wọn lára tiwa nígbà yìí, gbogbo ọlá tó wo lé ní ọ̀dà, ó ti lọ́lá, ó ti lówó, ó ti ní gbogbo nǹkan, wá dákọ ara rẹ nìkan.
Wọ́n bá àwọn àgbàlagbà ń kún.
Má bàa àgbàlagbà kún o ní yàtọ̀ sí àwọn olórin táwọn náà lówó.
Kìí tọ́mọ̀.
Abẹ́gbọ́, ọ kúkú tí ì lówó táwọn Davido.
Bẹ́ẹ̀ni.
Ọ̀sá àfa àwọn yíyà yìí lọ́dọ̀ wá yíyà yìí tó tí ì lówó tó Davido.
Bẹ́ẹ̀ni.
Àbí èwo tó ní ọ̀kan báyìí, Wizkid, àbí bẹ́ẹ̀ kọ́? Àwọn yìí ti lówó débi téèyàn lówó dé. Ìwọ náà wá lọ já àfa, Ọlọ́run wá fowó kún já àfa rẹ. Ọwọ́ àwọn òwú pé ah, nígbà wá ti wá já àfa tọ́lọ́run fún wa lówó yá, àwọn náà ti di àti ní istiklal.
Àti àráyè.
Àwọn náà ti arrive individual tiwa gan, àwọn náà ti tó àti tó lè tọ́ka pé báyìí là wa. Ọwọ́ ní kọ́ ẹ wá sọ fún ẹni kọ́ yóò kọ́ gbogbo àwọn àfáàrí tó ń bẹ lára rẹ̀, kọ́ yọkù mẹ́. Ọwọ́ jẹ́ kó kọ́ ara rẹ̀ nìkan náà ni wọ́n máa gbé kì. Ó ti wá wọn ẹ̀rí pé wá déwájú àwọn tá a pè láwọn olórin tí wọ́n ti lówó yìí, ẹ̀rí pé àgẹ́ yìí ni wọ́n tò sí, ẹ̀yìn wọ́n jù sí. Àwọn àgbàlagbà àtàná tí wọ́n ní nǹkan kan, àwọn ní ń bẹ lára tiẹ̀ tí àwọn tí wọ́n ní nǹkan láyé fi ń kà wọ́n náà púpọ̀ ń bẹ. Wọ́n fi tún wá gbà kó ju àwọn lọ. Tó bá ti yọ àwọn yòókù mẹ́, tó bá yẹ kọ́ńdà tó wó ni wọ́n rà ọ́. Ah, ń gbẹ̀yàn lè ra èèyàn ra mọ́tò 200 million, ó sì gbé fún girlfriend. Ó ti máa ó rí mọ́tò 100 million gùn. So ó lè jòkó tí wọ́n mi tí wọ́n bá jòkó, àmọ́ wọ́n dìde fún ọ lérí àga wọn torí àwọn àgbàlagbà tí wọ́n rí lára rẹ̀ tí ń bẹ lára rẹ̀.
Masha Allah.
So bó ti rí nù ni. Naam, já padà síbi àdìsí tí à ń bá lọ, ká tírìtì èyí wọn láàrin ìṣẹ́jú 15 péré, ká wá sọ̀kalẹ̀, ká dúró mẹ́ ibẹ̀ láti dúró, bóyá kọ́ kásá tàbí mélòó kan sí kásáré sọ ibi àdìsí tá ní Muhammad ń bá bọ̀ wá pé Anábìwá Muhammad sọ pé ó ní mo fi ọba tí ẹ̀mí mi ń bẹ lọ́wọ́ rẹ̀ búra, ìwọ Salman Farisi.
Qala sallallahu alayhi wa sallam. Walladhi nafsi biyadihi ya Salman. Innaha yakunu al-munkaru ma'rufan.
Tó bá di àsìkò tí ayé múra tí ó kásẹ̀ ńlẹ̀, yakunu al-munkar.
Al-munkaru ma'rufan.
Ẹ̀wọ̀n kan al-munkar, Ẹni tí ò ní gbẹ̀jẹ̀gbẹ̀jẹ̀. Alimunkar, ẹni ẹsẹ̀ rẹ̀ ò túlẹ̀. Alimunkar, ẹni tí ọ̀rẹ́ níbí. Alimunkar, ẹni ọjà sí wípé ọjà àwọn tó bí ọjà mọ̀ nǹkan kan rárá. Ọgbọ́ yakunu ma'arufan, yóò wá di star. Ọgbọ́ yóò wá di gbajúmọ̀, yóò wá di èèyàn ńlá. Àwọn èèyàn ọmọ wa ń nàgà wó lọ́kàkàn, wọn ò sì lógo orí ńlé wọn.
Yóò máa gbé Lẹ́kí, àwọn tó bí ó sì máa gbé Àlàpà.
Barakallahu fika.
Ayakumullah.
Arábìnrin tó bá ti rí bẹ́ẹ̀, àkìyàmọ̀ mọ̀ra tó dé.
Wal ma'rufu munkaran.
Wal ma'rufu munkara. Torí ní jọ́hun tẹ́lẹ̀, wọ́n máa wo ìpìlẹ̀ èèyàn kún tó fún yàn lọ́mọ. Wọ́n ní àwọn olóbí máa ń wo nílé ẹ̀kún tó fún lọ́mọ. Àmọ́ lónìí wọn ò wò ìpìlẹ̀ mọ́. Àwọn onídìí abéèrè ilé rẹ̀ sọ́kọ ọmọ wa rè onídìí ṣe ẹ́.
Àkóyí kúrí.
Wọ́n sì fún bàbá ìyàwó pásù kan, ìyá ìyàwó 1,000 pásù kan, ẹ̀gbọ́n ìyàwó pásù kan. Wọn ò ní béèrè pé ìdílé ẹ wá ìdílé, ẹ wá ìdílé wọn, ṣé ìdílé eré ni tí wọ́n nípìlẹ̀ tí wọ́n lárùn tán sí gbogbo tí wọ́n ní ẹ wádìí kò ní di ìwádìí kan mọ́. Tọkọ ọmọ wa nu, wọ́n tún wá máa ṣàdúrà kọ́ lọ́mọdé ọmọ wọn lọ́wọ́. Yakunu lil munkar ma'rufa, ẹni tí wọn ò jẹ́ nǹkan kan dílé wọn yóò wá di gbajúmọ̀, yóò sì dẹ̀yìn ńlá.
Wal ma'rufu munkaran.
Ẹni wọn wá ń jẹ́ èèyàn dílé wọn, ẹ pé dílé rẹ ló ti wá, yóò wá di munkar. Wọ́n bá wá débì kan, wọ́n ní ẹ̀ndẹ́ ẹ màmí ni èmi lọ́mọ àfa ẹ wọ́n fọkọ àbáyé gbà, wọ́n fọkọ àbáyé gbà yé kí ni ATM ni ngbẹ wájú ọmọ àbá kí ni kọ́ ẹ̀ndẹ́ kún bẹ́ẹ̀ ni.
La ilaha illallah.
Chairman, ẹ jòkó. Àyà wọn chief lẹ́wà wà lọ jòkó. Ẹ tiẹ̀ mọ̀ wọn ara yín o. Ẹ bá sì wò ìpìlẹ̀ rẹ̀, ìpìlẹ̀ rẹ̀ ni lọ́wọ́ adẹni tí wọ́n máa lé ní dèkó lè àgà.
La ilaha illallah.
Torí kíni? Torí owó.
Kúríkúrí.
Wa yu'tamanu al-kha'in.
Wáyé wo tamanu al-kha'in, èèyàn bú, ẹni aburú ń bẹ lọ́wọ́ rẹ̀, òun náà wàá pèlè èèyàn rẹ̀ lù.
Masha Allah.
Aláburú ni òun náà wàá dé èèyàn rẹ̀ lójú ayé.
Wa yuqalu
Ẹ̀ ń bọ̀ àfà, aláburú nípa ẹ̀yin náà sì mà pa aláburú ni sójú yín náà lẹ bá eré èèyàn lọ́wọ́ rẹ̀ tí wọ́n ń nà á lọ́dún tó lọ. Ó gbére yẹn, wọ́n sì gbére lọ́wọ́ yìí, wọ́n sì ń lù lọ́dún tó lọ. Ó ti báwọn wọ́n wá rán lọ ẹ̀wọ̀n.
Péré máa ń jẹ́.
Nígbà ó kú mbẹ́, ó kú lu ọlọ travel. Nígbà tí ó dé bí ọdún 5, ó gbé ilé, ó dé pẹ̀lú àwọn entourage, pẹ̀lú Hilux, pẹ̀lú àwọn jeep, àwọn mọ́tò ńláńlá. Èyí tó àjọ lójú ni pé ẹni ọkọ̀ yẹgba tọkọ lù ń jọ kìnìún àná, òun ní ọkọ̀ wẹ́kọ̀ mẹ́.
Aláwọ̀ sálá.
Ọgbọ́n kọ́ sí ẹni ọ yẹgba tọkọ́kọ́ lù òun ní ọkọ̀ wẹ́kọ̀ mẹ́. Yọ wà tó bá súnmọ́ tó dìbò ara rẹ̀, fèrèjì méjọ́ sí, fèrèjì méjọ́ sí, wọ́n pè mí sí ni ìmọ̀ kí tó ń lọ rí.
Tó bá délé, spokesman náà wá sọ̀rọ̀ pé intelligence frustration ló fà á.
Bẹ́ẹ̀ ni, frustration ló fa tẹ́ níjọ́ sí yẹn.
Frustration ni.
Wọ́n bá ìtìdé bẹ́ẹ̀, wọ́n sì pè sí mòlúdì, wọ́n tún wá fún lóye, wọ́n fún ní kíni, wọ́n fún láwọn, wọ́n tún wé láàánú fún. Yóò támánù lọ́kàáyìn, ẹni ẹ̀ máa pélé rí ibú èèyàn ni, òun lẹ́pẹ̀lẹ́ lérí rẹ̀.
Wa yuqalu al-amin.
Wàyọ̀kánu amin, ẹni tí ẹni ọ saburú fún yàn tó bá ti lówó lọ́wọ́, òun ni wọ́n máa tẹ̀lé. Ẹni wọ́n saburú fún tí ó bá ti lówó, kọ́dà kò sí bó ṣe lè wò ó ké tó, ọmọ lè mú sí ni. Ẹni ọba jẹ́ ni tó má tó pure, tí ń gbó kọ ọ̀lú ga, tí ń gbó kọ ayé ga, tí ń gbó kọ Ìsìlámù ga, kò tí báwọn ayé ọmọ Abu. Ẹni tí bá kọ Ìsìlámù jẹ́ torí kó fẹ́ lu ọlá bọ́lá àwọn bá ti dọ́wọ́ rẹ̀, òun náà ní Ìsìlámù kù sọ́wọ́ rẹ̀ wà lọ́dọ̀ àwọn tẹ́sán sẹ́kù sọ́wọ́ wọn.
Wọlé sínú.
Anábìnrin tó bá dìgbẹ̀yà ayé ń tẹ́lẹ̀.
Wa yusaddaqu al-kadhib.
Alkaadib, òkúrọ́, tó bá sọ ọ̀rọ̀ ẹyọ kan, wọ́n tún wá bá fi mẹ́ta kún wọn àní gbogbo tó wí òdodo ni tiẹ̀ lágbọ́.
Wa yukadhabu as-sadiq.
Ẹni tó jólódodo, wọ́n sì pè é ní rọ́pẹ́rọ́ nípa.
Qala Salman wa inna hadha lakainu ya Rasulallah.
Salman oníṣẹ́lẹ̀ yóò sì ṣẹlẹ̀ wọ́n sì Ọlọ́run nígbẹ̀yà ayé.
Sallallahu alaihi wasallam. Eh.
Anábìnrin yóò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bí ó ti rí nù.
Walladhi nafsi biyadihi.
Ó ní mo fẹ́ mo fọba tẹ́mi mi ń bẹ lọ́wọ́ ẹ̀ búra.
Fa innaha takunu imaratu an-nisa.
Nígbà tí ìgbẹ̀yìn ayé bá dé, tẹ̀kúrò imaratu nisa, àwọn obìnrin ló kù tí wọ́n máa jẹ ipò.
Wa mushawaratu al-imam.
Ń bọ̀, imaratu nisa, obìnrin yóò máa pàṣẹ nulẹ̀, obìnrin yóò máa fọwọ́ lálẹ̀ inú ilé. Ó fẹ́ ọkọ ni, ó sì lówó, ó ní gbogbo nǹkan, àti mágàjí ilé àti gbogbo àwọn àgbàlagbà ilé. Tí ó bá dé, kọ́dà bọ́kọ ẹ̀ bá fẹ́ sọ̀rọ̀, wọn ní dákẹ́, jẹ́ kí mọ̀dàmúdé.
La ilaha illallah.
Ọkọ fẹ́ sọ̀rọ̀, wọn ní àti oníṣùrù náà, jẹ́ kí àwọn òde ọmọbìnrin àwọn onílà káyì púpọ̀. Ẹ̀rọ ọ̀rọ̀ sọ̀rọ̀ ní ó sì sọ̀rọ̀ ọ̀rọ̀, ó sì yẹjú gbogbo nǹkan.
Ó sì kílíà.
Ó sì kílíà. Ọ̀rọ̀ wọn lọ́sọ̀ tó kílíà. Àwọn méjì tí ń jà, ọ̀pọ̀ ọ dá sí, ó sì fún wọn 200,000.
Jọ̀wọ́ parí.
Ó sì ó fún mọ́gàjì.
La ilaha illallah.
Ayé ọ̀rọ̀ òní dáa. Ó fún mọ́gàjì lọ́dún. Àfa àtọ́sàdúrà bẹ̀rẹ̀ 50. Ọwọ́ àdìgbà tó fẹ́ parí ìjà míì, wọn àbíkọ́dé o. Ọkọ rẹ̀ lọ́jọ́ kọ́lẹ̀, wọn ní wọ́n dà sọ̀rọ̀, wọn ní kọjá ìyàwó dé. Imaratu nisa, obìnrin ọmọ wa pàṣẹ.
Wa mushawaratu al-imam.
Wàmùsáwàrátù ìmá, ọmọ àlè, ẹrúbìnrin wọn gbé wa lọ́kọ ni, èyí sọ ọmọ àlè. Bí wọ́n bá wá ṣe sáwúrà kan lé lórí pé ná Dubai, ẹ̀nà China, ó ti lówó, ó ti kọ́lé, ó ti ní mọ́tò, ó ti ní nǹkan mèremère.
La ilaha illallah.
Gbogbo àwọn ọmọ inú ilé, ẹnu wọn ní tọrọ mọ́. Bí gbogbo ọmọ ilé bá sọ̀rọ̀, wọ́n tún wá kọ́ ọmọ gàjọ ọmọ àlè níwọ̀nyí, ọlọ́wọ́ yà àlùbáríkà rẹ̀. Mo ní okó kọjá kí ni ó dé kọ́ má ti sọ̀rọ̀.
La ilaha
Títọ́ wọn bá wá dé, òun ní ọwà fọwọ́ gbogbo ọ̀rọ̀ tó bá ti sọ yóò da gbogbo ẹ̀.
Ó sì gbé wa lọ́kọ ni.
Wọ́n sì gbé wa lọ́kọ̀ ni.
Wa qu'udu ala al-manabir.
Ànábì lẹ́ẹ̀ máa rí bẹ́ẹ̀. Wa qu'udu sibyan ala al-manabir, àwọn ọmọ kéékèèké Àwọn ni wọ́n máa jòkó wájú.
Ọ̀.
Àwọn kékeré àwọn máa jòkó lága wájú, àwọn àgbàlagbà máa jòkó lága yìí. Ọmọ èké ó jòkó lérí àga, ọmọ 30 years yóò jòkó, ọgbọ́.
Naam.
Ọmọ seven, bàbá 70 years yóò sì máa rọ́ọ̀kà fún.
Qu'udu sibyan ala al-manabir.
Kùrúdù sibyan Alal manabir. Ọmọ àwọn ọmọ kéékèèké ni wọ́n máa jòkó lérí àga ọlá.
Àwọn kéékèèké wọn ìgbìmọ̀ tó lá, àwọn àgbàlagbà wọn fẹsẹ̀ rìn.
Yọ̀dà fún ọ, barakallahu fika. Ọ̀rọ̀ àtàwílò rẹ̀ ọ̀dà wọ̀. Àwọn ọmọ kéékèèké ọmọ gbọmọtò ńlá, àgbàlagbà ọmọ afẹsẹ̀ rẹ̀. Àwọn ọmọ kéékèèké ọmọ kọ́lé ńlá, àgbàlagbà ni wọ́n máa ṣe gate man, wọ́n máa lálẹ́ àgbàlagbà. Wọn ni ìmọ̀ bá ti ń jẹ́ ni àsìkò tó yẹ dẹ̀ wà lọ́dọ̀ tó yẹ kẹ́ ti ṣiṣẹ́ gidi ẹ̀ ṣiṣẹ́, wọ́n bá ti ń jẹ́ ni. Njọ́ tẹ bá tó hàn lẹ́ẹ̀mejì kẹ́ tó sí gate, máa sákì ni.
Sákì.
Anabi ní tó bá ti rí bẹ́ẹ̀, alkiyama dínú.
ويكون الكذب طرفا.
Wa yakunu al-kadhibu tarfa.
Tarfa.
Ọ̀rẹ́ nǹkan yakunu al-kadhibu tarfa, irọ́ ma wá parọ́ fúrọ́, onírọ́ méjì ọjọ́ ma wá sí bísínẹ́sì.
Ó sì máa ta.
Ọ̀tá ìwọ parọ́ fẹ́mi nísìn, o ti lé rọ́lẹ̀ fún mi, tó bá dọ̀la èmi náà lé rọ́lẹ̀ fún wọn náà. Àjọ máa ra jàrọ́ lọ́wọ́ ara wa, àjọ máa múlẹ̀ fúnra wa ni. Ń bọ̀ al-kadhibu tarfa. Ẹ̀sìn mìíràn bó wọn bá jáde lórí social media, tọ́lọ sí hòtẹ́ẹ̀lì kan tó ya kíní, tó ya gbogbo òta rẹ̀, ó ti bá wọn tọ́lọ̀ sí fún ni. Ọ̀rẹ́ rẹ̀ tọ̀hún tí òun ti wò pé à lágbájá òun ti àhàrá ìfún náà nù, òun náà lè wábì kan náà, òun náà lè tọ́lọ̀ sí fún náà rẹ̀. Òun kálukú ọmọ wa gbé fake life lórí social media.
Yóò sì máa ta.
Yóò sì máa ta, àwọn yóò máa fọlá rẹ̀ tọrọ báwọn afẹ́ káwọn náà dàbí lágbájá. Ànábì nígbẹ̀yìn ayé ń tẹ́ màrí nu.
والزكاة مغرما.
Wọ́n zakatu saka, wọ́n máa fojú saka gbolẹ̀ tọ́ra àwọn èèyàn máa já wọ́n máa nígbà náà àwọn tí wọ́n ń saka tí wọ́n máa fún ní saka, àwọn àfa olójoro ni wọ́n máa pín saka fún.
Magarama.
Àwọn tí wọ́n gba saka lọ́wọ́ wọn táwọn lè fi kọ́lé, wọn ò ní yọ saka lójú bó ti yẹ kí wọ́n yọ.
Wọ́n mọ̀ fojú sàkágbólẹ̀.
Wọ́n máa fojú saka gbolẹ̀.
Naam.
والفيء مغنما.
Owó olówó,
Ìfẹ́.
oògùn olóògùn, èrè elérè, dúkìá onídúkìá, òun lẹ́lòmíì ọgbà òun fi bíúdi ayé tiẹ̀. Ọgbọ́ yọ gba dúkìá onídúkìá, òun ní bíúdi ayé rẹ̀.
Akramakumullah.
Èrè elérè, ẹlòmíì ò lè jòkó ti àkáǹtì alákáǹtì, ó ṣiṣẹ́ rẹ̀ láàrin bí ọ̀sẹ̀ kan, ó sáré fún wọn gbogbo owó tí ń bẹ lákáǹtì tọ̀hún, gbogbo ogun tọ̀hún rí i pé gbogbo owó kúrò lákáǹtì wọn bá yà bá ẹ̀fà tẹ̀sán lọ́pàá owó ni lòun àfi bíúdi ayé tiẹ̀, ó fi mà pélé yàn.
Nígbà yàyé.
Nígbà yàyé.
ويجف الرجل والديه ويبر صديقه.
Wàyẹ wàyẹ kíni kíni?
ويجف الرجل
Walidayhi wà kíni?
ويبر صديقه.
Yajifu rajulu walidayhi, ọmọ ò ní mọ bàbá ní bàbá mọ́.
Yóò dájú pa.
Yóò dájú bàbá ẹ̀.
ويبر
Ọmọ ò ní mọ ìyá ní ìyá, yóò dájú yẹ. Bí a bá pàṣẹ fọmọ kò ní gbọ́. Wàyẹ bí rọ̀sọ̀dí kàwú bọ́ọ̀dẹ̀ rẹ̀ bá sì pàṣẹ fún ìdí máa tọ́ yẹ kó ṣe fún ìyá rẹ̀ tí ò sì máa jọ bàbá rẹ̀, yóò máa lè ṣe fún rẹ̀, yóò máa tọ̀ lẹ́rẹ̀, òun ní ọmọ adébájọ rẹ̀ lọ́wọ́. Ìyá rẹ̀ sì ń bọ̀ láti ilé rẹ̀, ó gbé gara lọ́wọ́ ọ̀gbá lọ́wọ́ yà. Gbogbo eléyìí táwí iná ayé ní ọ̀fọ́ mu gbogbo kíní yìí o.
Báwo ti wà nínú ayé dáadáa.
Ń bọ̀ àbá. Ọ̀gbọ́.
Akramakumullah. Yajifu rajulu
Walidayhi wa yabirru sadiqahu. Bàbá ò ní jẹ́ nǹkan kan lójú ọmọ. Bàbá rẹ̀ ń bọ́ sọ̀rọ̀, ó dúró lérí bàbá rẹ̀, ó lè tẹ̀, ó sì dọ́dọ̀ ọ̀rẹ́ rẹ̀ tí ń dójì ń bẹ lọ́wọ́ rẹ̀, ó sì kúnlẹ̀.
La ilaha illallah.
Ibi ó yẹ kó ti ṣe kírímà, ò ní ṣe kírímà mẹ́. Ibi tí ó wá yẹ kó gbé kírímà sí lọ́lọ́ gbé kírímà sí torí owó. Ẹni ọkọ̀ ń kéwú, àáfà àtọkọ̀ ń kéwú ọ̀jọ́ lójú. Àáfà aláàfà torí owó tó rí gbà lọ́wọ́ ẹ̀.
Àfà sẹlẹ̀bù.
Ọgbọ́ ẹ tó rí gbà lọ́wọ́ ẹ̀, òun lọ wá ń tẹ̀lé, àwọn á ń gbé báàgì owó sí ọ lọ́wọ́.
Àfà tó kọ́ kéwú ọ̀lẹ́ tẹ̀lé àfà.
Àáfà àtọkọ̀ ń kéwú ò lè tẹ̀lé.
Àfà sẹlẹ̀bù wa mọ̀ ọ̀lẹ́ sílẹ̀kùn.
Òun lè sílẹ̀kùn mọ́tò fún. Ó lóun ò ṣe kírímà bá àfà òun.
Àfà sẹlẹ̀bù tí
Wọn á lè ṣe kírímà bá tẹ̀lé tí ọkọ̀ kankan. Anabi tó bá ti rí báyìí, anabi lálẹ́ kìyàmá ndínú.
Sallallahu alaihi wasallam.
ويطلع الكوكب المذنب.
Alkawkabu muzannab.
المذنب.
Ìràwọ̀ onírù yóò wá jáde.
Ìràwọ̀ hálíkọ́ rẹ̀.
Wàhálì alimuzannabu yóò wá, ìràwọ̀ náà yóò máa jáde. Nígbà tí ń jáde tẹ̀ ń rí bẹ́ẹ̀, alikiyama dé.
قال سلمان وإن هذا لكائن.
Salman ní sẹ́ yóò ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
قال إيه.
Anabi ní yóò ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
والذي نفسي بيده
Ó ní wọ́n fi ẹni tó ní ẹ̀mí mi búra.
وعندها تشارك المرأة زوجها في التجارة.
Nígbà náà tó bá dásìkò náà, tusharikul mar'atu zawjaha fi tijara, ìyàwó náà máa fọ́nbù fún kọ wípé bí wọ́n ṣe ní bísínẹ́sì tẹ̀lé mi náà dẹ̀ ní tèmi.
Independent woman
Mo ní independent. Ọkọ máa ṣe business, ìyàwó náà máa ṣe business. Ìyàwó ọkọ bá wá pàṣẹ fún ìyàwó, ìyàwó náà wọ́n gbọ́ ní àkíní bàbá lòun fún mi, má bí òun wà fún mi, èmi gan ti wà ókè fúnra mi náà. Obìnrin gan ó ti wà ókè fún rẹ̀ tí ò ní dídì nǹkan kan lọ́wọ́ ọkọ mọ́. Ó ti bá wọn, obìnrin náà ó ní hùríyà tiẹ̀, yóò ní independent, ẹnu ọkọ ò ní ká obìnrin mọ́. Tẹnu ọkọ ọba ti wá káyàwó mọ́, tí ẹnu tọkọ jálàṣẹ fún ìyàwó mọ́, torí pé ìyàwó náà ti wà ókè, kò ní ìdí kankan lọ́dọ̀ ọkọ mọ́. Kàkà tọkọ ọba tó gbà lọ́dọ̀ tiẹ̀ kún lókù ọgbọ́.
Akramakumullah.
Àbí kíyàwó kọjá pé òun ló ní ṣọ́ọ̀bù, ọkọ máa bá jòkó mẹ́.
Allah.
Yọ́wọ́ ni mò ń rán ìyàwó mi lọ́wọ́, ọ̀ràn lọ́wọ́.
Al-musharaka fi tijara.
Ẹ musharaka fi tijara. Yóò wá ní èmi àti wife mi, kí ni mo pe company, kí ni mo pe ẹ a company ẹ̀kọ́ ni àjọ da business.
Combine.
A combine, àjọ da business, ẹ da business pọ̀, ọ̀ ń sọmọ ọ̀dọ̀ dé, bàbá ọ̀dọ̀ ló ń ṣe, kì í sọmọ ọ̀dọ̀. Yóò wá ní ànábì ní kárán ìyàwó wa lọ́wọ́, kárán lọ́wọ́ lọ́wọ́ bá yàwó jòkó ní aṣọ.
Ìdá títa yóò jẹ̀dá ìyàwó títa kàrà.
Wọn òun ní díkàrà. Ẹ dákun, ẹ ànábì wọlọ́ bá yàwó rẹ̀ tajà rí?
Alayhi salatu wa salam.
Inú àdìsí olójú bọ́ kádìí já ó tó di kó díyàwó ànábì lànábì bá dára ìjọ ti díyàwó ànábì, ó kó gbogbo dúkìá fún ànábì ni wọn bẹ lábẹ́ àti ànábì.
Tí ó ti dọ́kọ́.
Ń wọ́n ti dọ́kọ̀ bó ti sínú.
Sallallahu alaihi wasallam.
Wọn ní gbàdá ẹ àdìsí ànábì sàṣálá, ànábì ní ká ara lọ́wọ́ àyàwó àtọ wọn ràn lọ́wọ́ àmì ẹ̀tẹ̀ wọn bá tẹ̀ràn eré rẹ̀ ọ̀dà. Wọ́n tó yẹ káwọn fámìlì wọn lọ lè bẹ lọ́wọ́ lé ọlẹ́ni kọ́ kó sí làákà kó sí yé rẹ kí ẹnì kan òun lànà bí sọ yìí. Ọba dìgbà náà, obìnrin ìyàwó àtọkọ ó ti bá wọn jọ máa daṣẹ́ pọ̀. Ọkọ ìyàwó òun ló ní bísínẹ́sì, ọkọ náà máa jókòó tì. Tí ìyàwó bá ti lọ lè rajà ń kánú, ọ̀tí báyà lu tóun lọ, bóyá tó lè pàdé ọkùnrin mẹ́ta àwọn àhúdìẹ̀ sóun tẹ́lì, ọkọ sì ń bẹ́ẹ̀ bí tóun tajà ńlé. Ẹ ló mami.
Bó lọjà tẹ́ rí.
Èló lẹ́ ń ta ní èló lẹ́ tó lé báyìí? Ṣé ká ta iye báyìí? Àyè má ta iye bẹ́ẹ̀. Èmi wà mò ń sùn lọ́mọ wà lóòtẹ́ẹ̀lì, àwọn tó ń sìn lálàsí ẹ̀ lọ́wọ́ gbà wọn. So anabi ní wọ́n bá dìgbà náà gbóntẹ́ màdínú.
ويكون المطر قيضا.
Yakunu lè mátọrọ kayizọ, tó bá dìgbà náà òjò máa rọ̀, kò ní wúlò. Òjò yóò máa rọ̀ dáadáa, àmọ́ kò ní wúlò fúnlẹ̀.
Ní wúlò.
Àwọn nǹkan oko máa bàjẹ́, àbí kò máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Òjò sì máa rọ̀ dáadáa, àwọn nǹkan oko sì máa bàjẹ́.
ويغيظ الكرام غيظا.
Alkiram ẹni abi yagisu gaizon, yóò sì fi ìbínú sọ̀rọ̀ ẹ̀dẹ́nà àbùkù. Anabi tí gbogbo ẹ̀.
Sallallahu alaihi wasallam.
Abi yìí nífa èèyàn ńlá, odidi ẹni ó jẹ́ ìmáàmù ọ̀gbọ́ ọ wá parí wọn kírun tán, màmúmù kan wá ṣe tí ọ̀dà, ìmáàmù wa bẹ́ wulẹ̀ fún ọjà.
Odidi ìmáàmù.
Ẹni ìmáàmù àbá àfọwọ́sí ẹnìkan wo mo gan sí lójú agbo lọ́wọ́ ni à àwọn kówé rẹ̀ wá ní o, àfọwọ́sí yọ abẹ́wù yọ balẹ̀ kí n bá yọ bàgbádá káfá mi nà bá a ṣe wá bì àkó ẹ̀ṣẹ̀ wáyà yìí ni.
Lójú agbo.
Lójú agbo, anábì ní ọmọ níbẹ̀.
ويحتكر الرجل المعسر.
Wàyàtẹ́kẹ̀rọ̀ rọ́júl al-mu'sira, ẹni tára ní tọ́ba wa bá ọ pé lágbájá ara ní wọn, ẹ dákun, ara ní wọn, ẹ ṣàánú, ẹ fún un lówó kó wọn fi tọ́jú ara wọn, wọn ò ní fún owó tí ń bẹ lọ́wọ́ ẹ̀ wà lọ náà fún ẹni tára dẹ̀ torí kó fẹ́ gbayì. Ẹ̀wọ̀n kan al-mu'sira kọ́sìm ẹni ara ní tí ń lọ síbítù, wọn ni wọ́n sọ prison fún owó tí wọ́n yẹ sọ prison 100,000, tọ́ba dọ́dọ̀ rẹ̀ kò ní fún. Àmọ́ tọ́ba kú òun bẹ́ẹ̀, yóò wá kó 500,000 lọ́wọ́, yóò wá lójú agbóbi àwọn èèyàn pọ̀ sí, yóò máa fi má wọn lérí. Ẹni aláṣẹ ni tó ní wọ́n ọ̀pọ̀rẹ́tì wọn ni òfin lówó yìí.
لا إله إلا الله.
Bó ti rí nù.
ويحتكر الرجل المعسر. فعندها تقارب الأسواق.
Fa indaha tuqaribul aswaq, tó bá dásìkò náà àwọn ọjà wà súnmọ́ra wọn, ibi tá dùn náà nù. Tuqaribul aswaq, bísínẹ́sì òǹkálùkù télọ̀rì, eléyìí ń tasọ, eléyìí náà ń tasọ, eléyìí náà ń tasọ, eléyìí náà ń tasọ, àwọn aláṣọ wà tó mẹ́fà lágbègbè kan náà.
إذ قال هذا لم أبع شيئا.
Bẹ́lẹ̀ yìí bá ti wá lóhun ọ̀tá, ẹ̀dàkọ̀ ẹ̀ta fún mi ní 25,000, ọ̀dà èlé tàbẹ̀ bàbá bẹ̀ dé.
وقال هذا لم أربح شيئا.
Ẹni yọ wá lè bá tọ̀hún, ẹnì kejì òun ni ẹmu wa ẹ jẹ́ n fi sẹ́wọ́ ẹ kúkú títà látàárọ̀.
فلا ترى إلا ذما لله.
Ntẹ́ màá wá rí ni pé àtẹnì kejì àtẹnì kínní wọ́n máa wá bú Ọlọ́run. Báwo wọ́n ṣe bú Ọlọ́run? Ẹni àkọ́kọ́ tí ò rí ọjà tà látàárọ̀ tó jòkó tí ọ̀tá ni ah àkùnmọ́ bọ́lọ́run ti ṣètò gbẹ náà, òun la jòkó látàárọ̀ táàtà yìí. Ẹni ọ̀tà àtà má kò lérè, àkùnmọ́ bọ́lọ́run ti ṣètò ayé òun gan, wọ́n máa bọ́ sọ́lọ́run lọ́rùn, wọ́n máa bú Ọlọ́run.
وقال سلمان وإن هذا قال إيه.
Salmanu ní sẹ́ yóò ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Anábì ní yóò ṣẹlẹ̀ bẹ́ẹ̀, jáde bẹ́ẹ̀. Èyí tá a fi parí ẹ̀ òun náà ni pé ahabib habibaka hawna ma asa an yakuna sadiqaka an yakuna aduwwaka yawman ma wa abugidi aduwwaka hawna ma asa an yakuna sadiqaka yawman ma. Ẹ̀rí nǹkan bá ahabibu aduwwaka abiba abibaka abibi ló ń pè Ahabib habibaka hawna ma, ọ̀rẹ́ rẹ tó ọmọ lọ́rẹ́ rẹ o ti bá wọn sọ̀rẹ́ ma níwà o, má dára dé ọ̀rẹ́ púpọ̀, má dára dọ́rẹ́ rẹ o, ẹni tó ń pè lọ́rẹ́ rẹ lólùfẹ́ rẹ, ahabibu hauna ma, nífẹ̀ẹ́ rẹ má níwà o, má gbé fẹ́, má jẹ́ kí ìfẹ́ wọn yí ọ lérí o.
بغيضك.
Ìfẹ́ ọ̀rẹ́ má jẹ́ yí ọ lérí, ìfẹ́ tó gbọdọ̀ yí ọ lérí, ìfẹ́ bàbá tó bí ọ àti ìyá rẹ, àti ìfẹ́ àfa rẹ tó kàn kí àtọ̀bá tó ní ọ, àti ìfẹ́ ànábì. Àmọ́ ìfẹ́ ọ̀rẹ́ ọ̀gbọ́ àbífẹ́ ọkọ síyàwó, ìfẹ́ ìyàwó sọ́kọ jọ yí ọ lérí ma níwà, fáàsá ayẹkúnà àdúwàkà yawma ma, ó ṣeé ṣe kọ́ dọ̀la kọ́ padà dọ̀tà rẹ̀. Ẹni tó pè lọ́rẹ̀ rẹ̀ tẹ́tẹ́ kò rí òsùn, ọ̀rẹ́ kò rí òsùn, nífẹ̀ẹ́ rẹ̀ ma níwà o, kò sẹ́mi rẹ̀ ma níwà o, o ti nífẹ̀ẹ́ ọ̀rẹ́ rẹ̀ ju o.
Dínkù lẹ́mìí rẹ díẹ̀, toró ṣeéṣe kó di ọ̀la kó sùn lálẹ́, kó yẹ pé wà á ti ẹlẹ́jọ́ sọ̀rọ̀ sùn lálẹ́, kó sì dàárọ̀ kó bá láàrin àwọn ọ̀tá rẹ o.
Allahu Akbar.
O lè bá bẹ́ẹ̀ o. Wà á bugidi àdúwàkà hauna ma, bínú sí ọ̀tá rẹ maniwa, hẹ́tì ọ̀tá rẹ maniwa. Fáàsá yẹ kúnà sọ̀dí kàkà yàwó màmá, ó yẹ kó dọ̀la kó ronú pé wàdà kó padà dọ̀rẹ́ rẹ, kó wọnú àwọn ọ̀rẹ́ padà. Àfa wa pé Inú ìfẹ́ tà ń sọ yìí, Má jẹ́ kí má ní jìnnà nù fẹ́.
Wàfil òbí. La tubalig. Aw tufarrit fi ta'alluqika bi ahadin.
Má jẹ́ kí ẹ̀mí rẹ ọ lọ lérò má yàn jù.
Farubama tatagayyaru dhuruf.
Ọ̀gbọ́, ọ̀gbọ́.
Hayyakumullah.
Ẹni tó nífẹ̀ẹ́ tẹ́jọ nífẹ̀ẹ́ ara yín, tẹ́ pàdé lóde, tẹ́jọ rẹ́rìn, a ṣe wá di kó kú ń bẹ̀ tán, tó dún bì kan, tó tún bú wa. Ọ̀gbọ́.
Hayyakumullah.
Àwa rẹ̀ la pàdé ń jò ní, tá a sì jọ àjọ dìmọ́ra wa, tá a kíra wa, tá a sì dá. A ṣe wá di kó tún dẹ́yìn tán, tó tún sọ nǹkan mi nípa wa. Ọ̀gbọ́ àfà.
Ó sì yìn wá bí wá sí rẹ̀.
Oyin wa ń bi wá sí, ó sì kú òun bẹ̀ tán, ó tún wí nǹkan mi lẹ́yìn wa. Èwo ló fẹ́ ká múnú méjèèjì? Sí ẹ̀yìn tó oyin wa òun ni ká dúpẹ́ rẹ̀ ni, àbí èbú tó bú wa lẹ́yìn ni ká òun ni ká máa tọ́ wa? Báyé ti wá nínú rẹ̀, ìyẹn gbọ́dọ̀ gbà bẹ́ẹ̀ gẹ́gẹ́ gbogbo nǹkan ti nínú.
Farubama tatagayyaru dhurufu.
Sùúrùfù lè yí padà, Tíǹsì lè yí padà lẹ́ẹ̀kan náà, tí ó padà wá di ọ̀tá rẹ̀ níjọ́ tó bá yà wò, àbí kó doníjà rẹ̀, àbí kó pẹ́ tí ó máa bínú rẹ̀.
Wa yusbihu Aw baghidan. Wal mubalagha qad tuaddi li taslimi jami'i asrarika bila quyudin.
Tó o bá ti lọ kó síyàn lọ́wọ́ jù, tó ti nífẹ̀ẹ́ rẹ̀ jù, o ní má gbà tó kó gbogbo àṣírí ayé rẹ̀ lé lọ́wọ́, yíyẹ bá padà wá dọ̀tá, o ti finish nù ni.
La ilaha illallah.
Ẹ̀mí nífẹ̀ẹ́ yàmá níwọ̀n o, fàyàmára ma níwọ̀n, fi ọ̀rọ̀ rẹ̀ hàn yàmá níwọ̀n, kó yàn lé ọkàn rẹ̀ ma níwọ̀n.
Kó sì máa yàn mọ́ níwọ̀n.
Close báyà ma níwọ̀n, torí pé tó o bá ti close máa jù, o ní má gbà tí gbogbo àṣírí rẹ̀ èèyàn sì rẹ̀ bí bá rí ní tí ń banú jẹ́, ẹni ọba sún máa tó rí close rẹ̀ náà ni wọ́n máa sọ gbogbo ẹ̀ fún. Ọba ti rí gbogbo ẹ̀ tán, ó ṣeé ṣe kó padà bá láàrin àwọn ọ̀tá rẹ̀ lọ́la.
Allahu akbar.
Ọ̀gbọ̀n wá fìlẹ̀ bókìtì.
Wa fil bughdi.
Ebi kọ́ ebi ẹni tó ń bá sọ̀tá tí wà á ti ẹjọ́ ń bínú ara yín.
La tughali fi karhika aw adawatik.
Má jẹ́ kí hatred rẹ̀ ọkọ̀ jù lẹ́mìí rẹ̀, ètì ẹ̀ máa níwọ̀n.
Faqad tansali'u an-nufus.
Ó ṣeé ṣe kí ẹ̀mí rẹ̀ ó padà change.
Wa ta'udu al-miyahu limajariha.
Kí omi ó padà change níbi tí ń sàn lọ tẹ́lẹ̀.
Liyasbiha dhalika al-baghid sadiqan wa muqarraban.
Ẹni tó jẹ́ ọ̀tá rẹ̀ lánàá òun, ó lè padà jòkó kó ronú pé njọ́ tóun ti ń bọ́ sọ̀tá kí lọ́dà fún un, yóò padà wá di ọ̀rẹ́ rẹ̀, òun yóò padà wá túbá ní wàá wúlò fún un.
Allahu akbar.
Yóò padà ọ̀rẹ́ padà wá jẹ́ ẹni tẹ́ jọ lé mu síra yín. Ẹ sọ̀rẹ́ ma níwọ̀n o, ẹ sọ̀rẹ́ ma níwọ̀n.
Ọ̀rẹ́ padà délé rí.
Ọ̀rẹ́ padà máa di ọ̀tá ìṣèlérí ibú lọ́wọ́ gbẹ̀.
Allahu akbar.
Ó ti nínú rẹ̀. Ọlọ́run wọlé Muhammad, Ọlọ́run nífẹ̀ẹ́ yíṣu àṣemọ́ fún wa, alibarika ọlá àwẹ̀ni Ọlọ́run, èyí tá a ṣe yìí kọ́lọ́run fún aláǹfààní rẹ̀, ọlá àwẹ̀ni Ọlọ́run, ọlá Muhammad Rasulullah. A máa tẹ̀síwájú, ọ̀rọ̀ ayé náà là ń sọ.
Insha Allah.
Ayé tí ìwẹ́ odò rẹ̀ débì kan, a máa tẹ̀síwájú mbẹ̀ tí gbogbo wọn sì máa ráǹfààní wọn. Eléyìí tá à ń ṣe yìí, à ń sọ ní tìtorí kí àwọn tí ń sáré à ń wá ayé wọn sàmọ́ níwọ̀n, àwọn táyé ti wà lọ́dọ̀ wọn, ọ̀gbọ́, káwọn náà ṣe pẹ̀lẹ́ kí wọ́n lò mọ́ níwọ̀n. Àwọn méjì náà ni àjọṣe wá sí fúnra wa. Ẹni ayé ń bẹ lọ́dọ̀ rẹ̀ kó ló pẹ̀lẹ́, ẹni tí ń wá kọ́ wá pẹ̀lẹ́, kó náà ṣe sùúrù pẹ̀lú ẹ̀.
Ó náà ṣe sùúrù.
Ọlọ́run nífẹ̀ẹ́ yíṣu àṣemọ́ fún wa.
Allahumma amin.
Wala subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil.